Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Mo kàn fẹ́ sọ fún gbogbo wa ni pé ká má jẹ́ kí bí àwọn èèyàn ṣe ń ṣe sí wa, ká má jẹ́ kí wọ́n jẹ́ ká máa ṣe aburú sáwọn èèyàn. Because a lot of times people will not treat you right, even though you are nice to them, you are kind to them, you are generous to them. Wọ́n sì máa fi bí ṣú ẹ. But don't let your heart be hardened pé o fẹ́ gbẹ̀san lọ́wọ́ àwọn ẹlòmíì. No, don't let anybody turn you to be unkind. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Everything tá a bá ń ṣe láyé yìí, ká ní belief pé Ọlọ́run rí wa. If you have a good conscience you know, and you can think right. But ìgbà míì, when you are kind to people, you are nice to them, they think you are weak. Wọ́n á fọ̀bọ lọ̀ ẹ́. And because you are tolerating them, they will keep on and keep on, forgetting that there's this proverb, bóyá saying dẹ̀ ni pé there's a limit to human endurance. One day that person will tell you, "I'm not taking this anymore." Not that because they hate you, but they've just had enough. Ó ti sú wọn láti máa gbàgbàkúgbà lọ́wọ́ àwọn èèyàn. Then when you put your foot down pé "I'm not taking this," then they will talking about you there pé èèyàn tó dáa ni ẹ́. Let them say. Don't be worried about what anybody says. Just know yourself. Because àwọn èèyàn, tó bá ní kó go 1 mile, sometimes they will go 10 miles o. And a lot of those people, they don't appreciate you and they don't really like you, because tí èèyàn bá nífẹ̀ẹ́ èèyàn, you will treat them right. You will know their boundaries and you will do whatever tí ò ní pa wọ́n lára. You make them happy. That's why nowadays you have to put some boundaries down for some people, because if not, wọ́n máa go beyond it and above it. So nǹkan tí mo kàn fẹ́ sọ ni, but ẹ má yẹ kí àwọn èèyàn turn us to be bad person or not to have new people in our life. People goes and come. The right person, the right people will stay in your life. The right people will stay in your life. And sometimes àwọn tí I expect ló máa stay in our life, not that the one that we pour into. Because I was just having a discussion with somebody, and she was telling me, I was telling her things, a lot of things about myself, about my relationship with other people. Then the way I was talking, she just told me, she said, "Yomi, don't let anybody make you to be unkind. Don't let anybody make you to be a bad person to anybody. Do your best, because you cannot satisfy everybody. You are not Nutella butter. Even if you do everything for everybody, some people tó ṣe gbogbo nǹkan fún yẹn, wọ́n sì máa rí fault pẹ̀lú ẹ. Because some people, when they don't like you, they don't like you. They might be attracted to you because of your kindness or because of your generosity or because you are empathic. So they might be drawn to you not because they like you. They want to tap something from you. But torí pé àwọn èèyàn wọ́n take advantage of your kindness, please open your door for new people to come to your life. Open the door." Nǹkan tó dẹ̀ sọ yóò make sense. Máa ní let me talk about it. Má jẹ́ kí anybody jẹ́ kó jẹ́ èèyàn burúkú. A lot of times, àwọn tá à ń ṣe nǹkan fún, some people will appreciate it, some people will show gratitude, some people will not. But ìyẹn ò sọ pé ká má ṣoore. The only thing ni pé tó bá yá, èèyàn lè má máa ṣoore fún the wrong people mọ́. Then ìyẹn ò sọ pé èèyàn ò ní ṣoore fún other people. You still continue because bọ́lọ́run ṣe dá wa ó yàtọ̀ síra wa. Then when you giving and God is giving more to you, you cannot stop giving because God is blessing you. Because some people, some of us, we are just empathic people, we are kind people, and we are eager to help people. Bọ́lọ́run ṣe dá wa nìyẹn.
Just do it. But discern from who is showing appreciation and who is showing you uncaring attitude. Because sometimes you go above everything for some people, wọn ò lè ṣe anything fún ẹ. Some people, they are not capable of doing anything for you, but some people, they are capable of doing something for you, but they won't do it because they think you are weak. They think you're going to continue doing all those things for them forever. No, there's a limit to human endurance. And kọ́lọ́run ọba kó kọ́ wa mọ̀ ọ́ ṣe. But má yẹ kó èèyàn kankan jẹ́ kí o jẹ́ èèyàn burúkú or kò fẹ́ ṣèkà or kò fẹ́ retaliate. No, don't let anybody make you that way. Kò worth it. Because whatever you're doing, sometimes you do it for them, but indirectly it's to our God. Because ọmọ aráyé ò lè táyé lọ́rùn. Àṣàkẹ́ ti kọrin yẹn, ò lè táyé lọ́rùn. Gbogbo nǹkan tó bá ń ṣe, máa ṣe fọ́lọ́run. Tó bá rò pé gbogbo nǹkan tó ń ṣe yẹn, people will say thank you to you. No, some people are looking at you with jealousness. Some people are envy of you pé why òun ló ń ṣe gbogbo ẹ̀, but they are not you. Even if tọ́lọ́run bá bless wọn bó ṣe bless wọn, they won't even do it. That's what I want to say. But be kind to people. Mọ àwọn tí o máa kind sí, because we can't be kind to everybody. Because some people, you already be kind to them, they take advantage of you. Stop it and wish them well. Ìyẹn ò sọ pé èèyàn hate wọn. Dem má takò wọ́n lọ́wọ́ ẹni tó máa tún help wọn. Let other people help them. But just be good, because bọ́lọ́run ṣe dá ẹ nìyẹn. And your blessing sometimes is not coming from àwọn to help, it's coming from your God. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ọlọ́run má mú gbogbo wa. Kò sẹ́ni tọ́lọ́run dá láyé yìí tí ò lè mú. Ọ̀rọ̀ Ọlọ́run má mú wa. But má jẹ́ ká ṣèkà torí pé àwọn kan wọ́n ṣèkà sí wa. No, don't do that. Leave everything to God. Don't have grudges about anybody. Don't defend yourself. Just know yourself. Àìmọye nǹkan tó ti sọ nípa mi táwọn mi béèrè lọ́wọ́ mi. I'm not going to be angry. Sometimes you might be angry a little bit, but don't hold grudges. Because ẹni tó máa kò sẹ́ni tó máa rojọ́ ọmọ rẹ̀ lẹ́sẹ̀. Kó tó ṣe sọ pé ní tójú bá kojú, ẹnu á rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Some people that blow the trumpets behind you, tó bá rojú, wọn máa dákẹ́ ni, because they knew, frankly, they knew they are liars. Wọn ò lè sòótọ́. But Ọlọ́run ò ní mú gbogbo wa, a dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. But do your best. Bí owó gbọ́n tá à ń ṣe lónìí kì í ṣe nítorí ara wa nìkan. What about our children? What about our great grandchildren? Great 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 grandchildren? Ọlọ́run ní mú gbogbo wa, a dẹ̀ ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.